Fàárí fún ní kọ́bùlà àǹtàbùdún ní lóhun tí mo rí ké wà mọ́ ńlámúyárì fún ní fàkẹ́fà yábùdún ní. Ẹ̀sìn Ìsìláàmù lóhun tí mo fẹ́ kéwì lé lórí. Tàwa ni mí tí mo fẹ́ jẹ́jà ẹ̀sìn? Ọlọ́run nìkan ló mẹni tí ń sìn òun. Ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ọ̀nà ọ̀la lóhun tí mo gbé dé. Ọmọ ilé tí ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Nínú gbogbo ẹ̀sìn tí ń bẹ káàkiri gbogbo àgbáyé, bí a bá dà á lẹ́ka tún ṣà ọmọ nílẹ̀ ajáre. Ẹ̀sìn àsìnlá, ẹ̀sìn tí ó gba ìtàjẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ mà ní Ìsìláàmù jẹ́. Gbogbo onísọkúsọ yé fi ẹnu àbùkù kan Ìsìláàmù. Buddhism ń bẹ, Confucianism ń bẹ, Hinduism ń bẹ, Judaism ń bẹ, àmọ́ dígbì lẹ̀sìn Ìsìláàmù dúró. Over 510 languages tí a ní ní Nàìjíríà wa ni wọ́n ń gbé títóbi fún Ọlọ́run Ọba wípé ẹ̀sìn rere lẹ̀sìn wa. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo rí i kà nínú ìwé mímọ́ wípé làkúndínìkún wálíyàdín. Tàórẹ́tà fún Musa o, Ìnjílà fún Isa, Ànábì Dáúdà lónìí sàbúrà ẹ̀rí nǹkan. Akẹ́yìndé gbẹ̀gbọ̀n Ànábì Muhammad lọ́lọ́run mi fi Alukurani rán níṣẹ́. Ìwé alápọ̀nlé ni tí gbogbo àṣírí ayé wà ń bẹ́ẹ̀. Ẹ wo òpó márùn ní ẹ̀sìn Islam wá ní o. Ká nígbàgbọ́ wípé Ọlọ́run Ọba ọ̀kan ṣoṣo ni. Ànábì wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ní àwáwí kọ́. Ẹ kírun, kẹ́ ẹ yọ sàkà, ẹ gba àwẹ̀, kẹ́ ẹ sì rí wípé ájì ọ̀ranyàn ni. Ẹ̀sìn tí èèyàn ń kọ́ láti sìn gangan ní Islam yìí jẹ́. Tàlábùlì ìlímù wàláwó kánà fi sí ní. Gbàjáre, Ọlọ́run ló mẹni tí ń sìn òun. Ẹ̀yin ènìyàn wa, Gbàdàmọ́sí tí ń lùlù àbòsí, àìbùkí tí yóò jó kì í ṣọ̀bọ. Bí a bá wá rẹ́ni tí ń kan oyè tí ń fẹ́ fi ẹ̀sìn Islam ta yín, àlàyé ní irú wọn ń fẹ́. Ẹ̀yin àlìhólà mọ́wù, bí ẹ bá fi ìwé mímọ́ Àlùkùránì alápọ̀nlé ṣàlàyé oyè ayé fún wọn, kò léèwọ̀. Okùn èèwọ̀ ruru káwàá ruru. Ẹ̀yin ọmọ ìyá wa, aṣọ funfun lẹ́wọ̀, ẹ jìnnà sárábàtà réréréréré. Ẹ má gbàgbé wípé ẹ̀sìn yín lẹ̀sìn yín, ẹ̀sìn wọn lẹ̀sìn wọn, ló fi jẹ́ ó yẹ kí ẹ fi wọ́n pọmọ láǹgídí. Àlìjáì ló ń nà fàmọ́tì kọ́búlà mọ́tì, ìyẹn gangan ti tó fún wọn ṣá. Ẹ̀sìn Islam lẹ̀sìn àlàáfíà. Ìjà ẹ̀sìn ti jẹ́ kí àwọn àfa kan ó fi ojúṣe wọn lẹ̀ gẹ́gẹ́ bí àfa tòótọ́. Wọ́n ń fẹ́ gbìjà Ọlọ́run, àfàìmọ̀ kí wọ́n má padà jẹ̀bi. Gbogbo ọ̀rọ̀ ló lèsì tó yá fún un, àmọ́ gbogbo ọ̀rọ̀ náà kọ́ là á fèsì fún. Àwòkọ́ṣe ni ẹ̀sìn Islam jẹ́ káàkiri gbogbo ẹ̀sìn tí ń bẹ ní dúníyàn káfàtà. Àwọn àdìsí ń bẹ, ẹ fi bọ́ wọn, ẹ fi Kùránì dá wọn lẹ́kùn, à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Bí ẹ bá wá rẹ́ni tí ń pète, ẹ fi yé wọn wípé Ọlọ́run lọ́ba dètè. Wàyàmìkúrú náà wàyàmìkúrú láwù wàláwù àìrú lè mọ́ kìrú náà. Tọ́ gbogbo àwa tí ẹ ń ṣe ẹ̀sìn Islam, ẹ̀sìn tọkàntọkàn, wákàtí márààrún yín ẹ má jẹ́ ó já létí. Sọ́bsidì àti ọ̀wọ́n gógó gbogbo nǹkan ní Nàìjíríà tó àpérò ìjà ẹ̀sìn kan ló tọ́. Wọn ò ní fi Islam bú wa, bẹ́ẹ̀ náà ni wọn ò ní fi wá bú Islam. Ẹ wo, a kì í ṣe é mọ̀ bí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì sí yín létí. Wọ́n yẹn bá mi máa sọ fún wa wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpin Àjídàgan lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.